Èmi ọ̀rẹ́ ni bí ọkàn mi, má ṣe gbára lé ní ọ̀rọ̀ rẹ̀ ṣe òbínú ẹ̀dá jìbìtì lárí.
Ojúlárí mo bẹ̀rù èèyàn, èmi ọ̀rẹ́ ní bí ọkàn mi, má ṣe gbára lẹ́yìn rọra ṣe ò inú ẹ̀dá jìbìtì lárí.
Ẹ mà kú ìkàlẹ̀ gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ilé ò ní lé wa, ọ̀dẹ̀dẹ̀ ò ní nà wá, àní róhun gbé sọnù bí ò sí bí ọmọ. Níjọ́ ọmọ tuntun bá dáyé ńjọ́ náà níbí dẹ̀yìn lẹ́yìn rẹ̀, ibi ayé wa yóò dẹ̀yìn lẹ́yìn gbogbo wa. Ọlọ́run là wá lọ́wọ́ àwọn aléni má padà lẹ́yìn ẹni. Ògo gbogbo ayé wa yóò sọ̀rọ̀ sókè níṣojú ọ̀tá. Ẹ wá gbọ́ o. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, 08032983298. Tí a bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp, nọ́mbà tẹ́tẹ́ ní ẹ bá mi pàdé ńbẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé lórí Facebook lẹ ti fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ lọ search fún Life Spiritual Solution, 08032983298. Ọmọ aráyò nílé wa kò ní ògo wa o. Wọn ò ní fi òkùnkùn gbárí mọ́ wa lọ́wọ́. Tí èèyàn bá ń sáré kiri lójú oorun, àlá tí èèyàn bá ń sáré kiri lójú oorun, èèyàn wá sá eré yìí títí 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 títí, ó ń sá eré yìí lọ títí tó fi jí. Àlá yìí ó máa dà, àlá yìí ó dà, àlá yìí ó dà. Àwọn ẹni bí máa fi àlá yìí lé ire jìnnà sí èèyàn ni, wọ́n sì fi lé èèyàn kó bí ayọ̀ rẹ̀. Bákan náà tí ẹ bá ń lá àlá yìí pé àwọn èèyàn ń lé èèyàn lọ ṣùgbọ́n wọn ò bá ní, bí wọ́n ṣe ń lé ni lọ bẹ́ẹ̀ ni wọ́n ń ṣubú, bí wọ́n ṣe ń lé ni lọ bẹ́ẹ̀ ni wọ́n ń ṣubú, ìṣẹ́gun làlá yìí. Má wàá fàdúrà lẹ̀, má fi sàárà sílẹ̀, máa ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ látàrí ìbẹ́lọ́hùn pẹ̀lú ọkàn kan, ọkàn tó mọ́. Báwo kọ́ta ọ sáré lórí rẹ̀ tó wọ́n máa jẹ̀bi ni. Bákan náà tí a bá ń sáré títí títí títí, bí ẹ ṣe ń já sínú ìlú kan, ìyẹn tó ń sáré, ó tún ń já sínú ìlú kejì, ìyẹn tó ń sáré, ó tún ń já sínú ìlú, kò sáré ojú ọ̀nà àbáyọ sí ìgboro tílẹ̀ fi mọ́, àlá yìí náà ṣàlá dáadáa. Wàhálà ń tọ̀ wọ́n pọ̀, bí tí ń kó ònú ìṣòro kan ni wọ́n máa bọ́ sí mi. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀lẹ́bọ bẹ́ẹ̀ ni olóògùn lọ, Ọlọ́run lọ́ọ́ sàtì. Súnmọ́ àwọn àáfàá tó ń kírun lẹ́yìn wọn, oníwó fún ọ ládùúgbò àṣẹ́gun. Tó o bá ń ka àlámútàrà kẹ́fà dáadáa tó fi ń ṣàdúrà, ọ máa rí ṣẹ́gun. Tó o bá ń ka Psalm 109 dáadáa, ọ máa rí ìṣẹ́gun. Tí wọn náà bá wá jẹ́ pé oníbílẹ̀ bá ní ọ́, sọmọ ohun tó ṣe. Omi odò oríṣi mẹ́ta tí kì í gbẹ ni kó lọ wá. Omi odò oríṣi mẹ́ta tí kì í gbẹ tó jẹ́ odò àbáláyé lọ wá. Tọ́ba kàràǹgídá pọ̀ ọ̀bá mọ odò mẹ́ta, bó ṣe pure water méjì mẹ́ta lọ́ba lè rà rà á. Sọmọ pé mẹ́ta ni omi yìí, ọ wàá bọ́ ilé ọ̀kan nù rẹ̀, ó gbé kaná. Tọ́ba ti hó dáadáa, ọ wàá mú ọ dà sínú méjì yòókù. Ẹsẹ̀kẹsẹ̀ gbé omi yìí lọ léèwẹ̀, kó bu iyọ̀ díẹ̀ sí kó fi sanra, ibi ọ dẹ̀yìn lẹ́yìn rẹ̀, àṣírí ayé lélẹ́yìí. Dán wò bẹ́ẹ̀ lọ́ọ́ bá. Dán wò bẹ́ẹ̀ lọ́ọ́ bá. Ayé ò ní mú wa o. Gbogbo èlò tọ́ta bá pa nítorí wa, wọ́n bẹ̀rẹ̀ gbé ni. Àṣírí ọ̀tá ó máa tú ni. Ìbàjẹ́ tọ́ta bá lóun ó dúró dè wá kó wọ́n máa ṣe lórí wa, àwọn ni wọ́n máa bẹ̀rẹ̀ gbé. Ó dolúkọ̀ kìtìbó. Ẹni ọba là ní roko, tọ́ba là ní ródò lọ, ó dolúkọ̀ kìtìbó, ilẹ̀ máa yanu kọ́ máa gbé wọn mì.
Ilẹ̀ máa lanu máa gbé wọn mì. Nílé ìyá ni wọ́n ti wá ní, ilẹ̀ máa lanu máa gbé wọn mì. Ilé bàbá ni wọ́n ti wá ní, ilẹ̀ máa lanu máa gbé wọn mì. Àárín ọ̀rẹ́ ni wọ́n ti wá, ilẹ̀ máa lanu máa gbé wọn mì. Èmi ti da ṣẹ́gun látòní lọ. Ìwọ ńkọ́? Ìwọ náà ti dọ̀mọ aṣẹ́gun. Ọ̀tá ò ní jèrè wa o. Ògo wọ́ sọ̀rọ̀ sókè o. A kì í bá a mọ̀ yìí bí àtẹ̀jíṣẹ́ yìí bá dọ́dọ̀ rẹ̀, má dé mọ́lé o. Ìwọ náà pín sọ́dọ̀ wa gbọ́ àwọn ọmọ Yorùbá, ọmọ kóòtù òjìrè, kí wọ́n gbà, káwọn náà gbà, kí wọ́n jẹ àǹfààní ibẹ̀. 08032983298. Ẹ ń béèrè lọ́wọ́ mi wípé sálà nìkan la mọ̀ ń pa rẹ̀. Rárá. Ẹ bá fẹ́ béèrè nípa ọ̀rọ̀ yín, ìtọ́jú ara ni, lórí àrùn kan ni, àbí lórí ọ̀rọ̀ ayé ẹni ni, ẹ kàn sí wa. Tá a bá nímọ̀ nípa rẹ̀, á bá yín mójútó. Àdúrà gbogbo wọ́n gbà ó, tiwa ò ní sọ̀rọ̀ ṣe o. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre lẹ́ẹ̀kan sí, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ire ire kàbìtì.
Èmi ò rẹ́ni bí ọkọ mi, má ṣe gbára lé ní ọ̀rọ̀ ránṣẹ́ òyìnbó ẹ̀dá jù sílẹ̀ rí.
Ojú la rí ní ẹwà gbọ́rọ̀ tó ta kókó tí ó ṣe é tú, kò sì yẹ kó nítumọ̀ pé lè yé wa. Ẹ gbọ́, kí ni túmọ̀ ènìyàn?